Láti ìpínlẹ̀ Ògùn àti Èkó ni wọ́n ti kóra jọ pọ̀ sílùú Abẹ́òkúta kí wọ́n lè jàǹfààní nínú ètò ìrónílágbára olóṣù mẹ́ta-mẹ́ta nínú ọdún èyí tí àjọ Amdalat Ajiun ń ṣe àgbékalẹ̀ rẹ̀. Àwọn olùjàǹfààní ọ̀hún ló lọ sílé pẹ̀lú ẹ̀rọ ìlọta, agolo ìdáná gáàsì àti àtẹ iná dídá rẹ̀, ìrẹsì, nódùsì àti owó ìrànwọ́ pẹ̀lú àwọn nǹkan mìíràn. Olùdásílẹ̀ àjọ ọ̀hún, Yétúndé Àjíhùn Ìṣọ̀lá, nígbà tó ń bá àwọn tí wọ́n jàǹfààní ètò ìrónílágbára ọ̀hún sọ̀rọ̀, sọ pé ó jẹ́ ọ̀nà láti mú kí ìtura bá àwọn aláìní, àwọn tó ní ìpèníjà ara, àwọn opó lọ́kùnrin àti lóbìnrin kí wọ́n lè ní èrò pé àwọn ènìyàn gba tiwọn rò, wọ́n sì nífẹ̀ẹ́ wọn, ní pàtàkì bí pọ̀pọ̀ṣìnṣìn ọdún ti wọlé dé. Àwọn tó jàǹfààní ètò ìrónílágbára náà fi ọpẹ́ fún olùdásílẹ̀ àjọ ọ̀hún fún ìgbékalẹ̀ ètò náà. Àjọ náà ni wọ́n dá sílẹ̀ ní nǹkan bíi ọdún 19 sẹ́yìn ní fífi bọlá fún olóògbé Alhaja Amdalat Ajiun. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.